When we started in the 80s, there is no single body. We started with seven of us in the family in our living room with my children, my wife. And I told them my mission is to get church established, independent bank.
Well, this is a new school. We were only seven. And of the seven, I was the only single. Think about that. I was the only single. We were all seven. I was the only single. Six were older, way older. Then, after the first semester, one of them left. Remaining six.
Ọjọ́ kejì tí mo gba Jésù, bí mo ṣe jí nìyẹn ní ẹ ẹ̀yin èèyàn mi, méjì náà sì láti àwọn sàkíní tá à ń sọ. Ọlọ́run ni a fi mí mọ̀ tó fi wá mọ̀ Ọlọ́run ti fẹ̀mí mọ̀ náà ó.
When I came to Nigeria, I burned my bridges. I sold all my stuff, sold my car, and I made the decision to come to Nigeria. I didn't give myself an option. And it was extremely hard in the beginning. I'm not going to try to sugarcoat it, but it was worth it when I stuck with it.
Ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá, tí ẹ sì ti ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní mìíràn láti tún wà pẹ̀lú yín ní àṣálẹ́ yìí, pàtàkì jùlọ láti pín pẹ̀lú yín láti inú ọ̀rọ̀ Ọlọ́run tí mo sì gbàgbọ́ ní àṣálẹ́ yìí pé Ọlọ́run ó lò ó láti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìbùkún fún ọkàn kọ̀ọ̀kan tí ó ń wò wá ní àṣálẹ́ yìí. Ní àṣálẹ́ yìí, mo fẹ́ ru wá sókè láti inú ọ̀rọ̀ Ọlọ́run, pàtàkì jùlọ nípa ìgbàlà ọkàn wa, nípa bí a ṣe lè ohun tí ó lè fún wa ní ìdánilójú pé tí ohun gbogbo bá tán nínú ayé yìí, a ó ní ìdánilójú ibi tí à ń lọ. Ìmọ̀ pín pẹ̀lú wa ní àṣálẹ́ láti inú ìwé Lúùkù orí 12, ìwé Lúùkù orí 12, láti ẹsẹ̀ 13 títí dé 21. Lúùkù orí 12, ẹsẹ̀ 13 títí dé 21. Bíbélì kà báyìí wípé ọ̀kan nínú àwọn ìjọ sì wí fún un pé, olùkọ́ni, sọ fún arákùnrin mi kí ó pín mi lí ogún. Ó sì wí fún un pé, ọkùnrin yìí, ta ni ó fi mí jẹ onídàájọ́ tàbí olùpín ogún wá fún yín? Ó sì wí fún un pé, kíyèsára kí ẹ sì máa ṣọ́ra nítorí ojú kòkòrò, nítorí ìgbésí ayé ènìyàn kì í dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní. Ó sì pa òwe kan fún wọn wípé, ilẹ̀ ọkùnrin kan ọlọ́rọ̀ so èso púpọ̀. Ó sì rò nínú ara rẹ̀ wípé, èmi ò ti ṣe, nítorí tí èmi kò ní ibi tí èmi ò gbé kó èso mi jọ sí. Ó sì wípé, èyí ni èmi ó ṣe, èmi ó wó àká mi palẹ̀, èmi ó sì kó èyí tí ó tóbi, líbẹ̀ li èmi ó gbé tò gbogbo èso àti ọrọ̀ mi jọ sí. Ẹsẹ̀ 19, èmi ó sì wí fún ọkàn mi pé, ọkàn, ìwọ lé ọrọ̀ pípọ̀ tí a tò jọ fún ọ̀pọ̀ ọdún, sinmi, máa jẹ, máa mu, máa yọ̀. Ẹsẹ̀ 20, ṣùgbọ́n Ọlọ́run wí fún un pé, ìwọ aṣiwèrè, lí òru yìí lè a ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Ǹjẹ́ títa ni nǹkan wọn nì yóò wá ṣe tí ìwọ ti pèsè sílẹ̀? Ẹsẹ̀ 21 tá a gbé dánu dúró. Bẹ́ẹ̀ li ẹni tí ó tò ìṣúra jọ fún ara rẹ̀ tí kò sì lí ọrọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Níbi tí a kà yìí, tí a bá wò láti ẹsẹ̀ ìkíní ìwé Lúùkù orí 12, tí a bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní rẹ̀, a rí pé onírúurú ọ̀nà, onírúurú ìjíròrò ni Jésù ń bá àwọn ìjọ ènìyàn ló ń bá wọn jíròrò ní àkókò yìí.
Ó ti kọ́kọ́ ó bẹ̀rẹ̀ nípa kíkì wọn nílọ̀ nípa àgàbàgebè. Ó kì wọ́n nílọ̀ pé kí wọ́n kíyèsára fún àgàbàgebè. Ó tún tẹ̀síwájú, ó sọ fún wọn, ó kì wọ́n nílọ̀ nípa irú ẹni tí ó yẹ kí wọ́n bẹ̀rù, pé Ọlọ́run ni ó tọ́ ni ó yẹ fún wọn láti bẹ̀rù, Ọlọ́run tí ó lè pa, tí ó lè pa, tí ó sì tún lè jí, pé kì í ṣe ènìyàn tí ó lè pa ṣùgbọ́n tí kò ní agbára láti jí lọ. Ó tẹ̀síwájú láti ẹsẹ̀ 8, ó ṣàlàyé, ó tún sọ fún wọn nípa jíjẹ́wọ́ Jésù níwájú àwọn ènìyàn. Ó rú wọn sókè láti jẹ́ ọmọ ẹ̀yìn tí ó ń sọ nípa Jésù, tí ó ń jẹ́wọ́ Jésù níwájú àwọn ènìyàn ní ibi gbogbo tí wọ́n bá ń dé láti lè máa sọ nípa ìjọba Ọlọ́run. Ohun gbogbo tí Jésù ń ṣe àtẹnumọ́ fún wọn ní àárín níbí kí ó tó dé ibi tí a ti ka ọ̀rọ̀ Ọlọ́run yìí, òun náà ni nípa ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó dé ibi tí a ti ka ẹsẹ̀ láti ẹsẹ̀ 13 yìí wá sí ibi tá a ti ń kẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí, a lè kíyèsí wípé arákùnrin kan òun tọ̀ Jésù wá láàrin ogunlọ́gọ̀ èrò ènìyàn tí ó bẹ̀rẹ̀ sí ní wí fún Jésù pé, Olúwa, bá mi sọ fún arákùnrin mi pé kó pín ogún pẹ̀lú mi. Láṣálẹ́ yìí, bí mo ṣe sọ fún wa, mo ń máa bá a sọ̀rọ̀ lórí àkórí tí mo pè ní kí ni ìdánilójú ọ̀run rẹ nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ? Kí ni ìdánilójú ọ̀run rẹ nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ? What guarantee your heaven when your soul is required? What guarantee your heaven when your soul is required? Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá mi àtọlọ́run mi, ẹ ṣé fún àǹfààní tí ẹ fún wa ní àṣálẹ́ yìí. Ẹ ṣé fún ọkàn kọ̀ọ̀kan, gbogbo ojú tó ń wò wá àti àwọn etí tó ń gbọ́ wa. Ẹ ṣé fún àwọn ènìyàn wa ní ibi gbogbo. Ògo àti ọlá ní fún orúkọ yín. Jẹ́ mo gbàdúrà láṣálẹ́ yìí, Ọlọ́run, ẹ tìkára yín bá wa sọ ọ̀rọ̀ náà. Ẹ ṣí wa lójú, ẹ ṣí wa níyè láti kíyèsí ohun ìjìnlẹ̀ láti inú ọ̀rọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ fún àwọn ènìyàn ní àyàgbàsí àti etígbọ́ láti gba ọ̀rọ̀ náà, Ọlọ́run, kí ògo àtọlá kó sì jẹ́ ti yín, kí ìbùkún ọ̀rọ̀ náà kó jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ ṣé fún tẹ́ṣe àti tẹ́ ti ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bí mo ṣe sọ ṣáájú, lónìí ogunlọ́gọ̀ èrò ènìyàn ni wọ́n ń tọ̀ Jésù wá, ni wọ́n ń tẹ̀lé Jésù, ni wọ́n ń wá sí iwájú rẹ̀, bóyá ní ilé ìjọsìn ni tàbí ní àwùjọ kan tàbí ibòmíràn ni. Ṣùgbọ́n oníkúlùkù ló ń wá fún onírúurú ìdí. Oníkúlùkù ló ń wá fún onírúurú ìdí, onírúurú ète ni àwọn ènìyàn ní lónìí tí wọ́n fi ń tọ̀ Jésù wá. Ohun tí ó ṣe pàtàkì jù nípa títọ̀ Jésù wá, òun náà ni fún ìgbàlà ọkàn, fún láti ní ìdánilójú pé tí ohun gbogbo bá tán nínú ayé yìí, ibo la ó ti lo ibi ìsinmi ayérayé wa. Ohun wọ̀nyí ni Jésù ń pín pẹ̀lú àwọn ènìyàn wọ̀nyí. Ṣùgbọ́n a lè rí arákùnrin yìí tí ó tọ̀ Jésù wá tó fi hàn gbangba gbangba fún wa àti fún Jésù wípé òun ní ìdí àti ète mìíràn tó ṣe ń tẹ̀lé Jésù, pé kìí ṣe nítorí ìgbàlà ọkàn, kìí ṣe nítorí láti ní ìdánilójú ìjọba Ọlọ́run, bí kò ṣe nítorí ogún tí yóò ní nínú ayé yìí. A rí èyí nípa bí arákùnrin bó ṣe bẹ̀rẹ̀ sí sọ fún Jésù, Olúwa, olùkọ́ni, sọ fún arákùnrin mi. In other words, ó túmọ̀ sí pé ohun tó ṣe pàtàkì sí jùlọ lákòókò yìí kìí ṣe ọ̀rọ̀ ìjọba Ọlọ́run tí Jésù ń bá sọ. Gẹ́gẹ́ bá a ṣe rí náà nínú ayé lónìí, orí òkè kún ní ibi gbogbo, ibi gbogbo láti rí àwọn ènìyàn. Tí a bá béèrè lọ́tún lósì, ohun tá à ń sọ náà ni pé Jésù náà la wá wà, Jésù náà mo tọ̀ wá. Ṣùgbọ́n ìdí àti ète tá a ṣe ń tọ̀ Jésù yìí wá, ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ń wá nítorí ohun tá ó kàn gbà, nítorí ohun tá ó rí gbà ni. À ń wá nítorí ojú kòkòrò, nítorí ìwà wọ̀bí ara wa, ohun tí a ó jẹ tá ó gbà nínú ayé tí ó sì tán síbẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe rí nípa arákùnrin yìí. Ṣùgbọ́n mò ń béèrè lọ́wọ́ rẹ láṣálẹ́ yìí, ẹ̀yin olùgbọ́ mi, kí ni ohun tí ó fún yín tí ó jẹ́ ìdánilójú ọ̀run yín nígbà tí a bá béèrè ẹ̀mí yín? Bí arákùnrin ṣe béèrè lọ́wọ́, bó ṣe sọ̀rọ̀ yìí fún Jésù, a lè rí àwọn ohun tí Jésù fi dá arákùnrin yìí lóhùn. Ní ẹsẹ̀ 15, Bíbélì wípé ó sì wí fún wọn pé, kíyèsára, kíyèsára, kí ẹ máa ṣọ́ra nítorí ojú kòkòrò, Nítorí ìgbésí ayé ènìyàn kì í dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní. Ìgbésí ayé wa, ohun gbogbo nípa wa kò ní í ṣe, kò dúró lórí ohun tí a ní. Ohun tí àwọn nǹkan gbogbo tí a ní, àwọn nǹkan wọ̀nyí ò tó fún wa láti ní irú ìgbé ayé tí Ọlọ́run fẹ́ ká ní, bí kò ṣe wípé ìgbàgbọ́ nínú Jésù, fífi ọkàn balẹ̀ nínú Jésù, sísinmi lé Jésù. Láṣálẹ́ yìí, mo ní ohun mẹ́ta tí mo fẹ́ pín pẹ̀lú wa ní àṣálẹ́ yìí, ní àwọn ohun tí kò lè fún ọ ní ìdánilójú ọ̀run nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ. Ohun mẹ́ta tí kò lè fún ọ ní ìdánilójú ọ̀run nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ, gẹ́gẹ́ bí Jésù bó ṣe ṣàlàyé fún arákùnrin yìí. Bíbélì sọ pé Jésù sọ ìtàn nípa arákùnrin kan, ọlọ́rọ̀ kan, tí ó ti tí Bíbélì pé nǹkan èrè oko rẹ̀ gbogbo ó jáde dáadáa, ó wá rò ní ọkàn rẹ̀ pé, ho, gbogbo nǹkan mi ló pọ̀ yìí, ọ̀nà wo ní gbègbà, ibo ní kó gbogbo ẹ̀jọ́ sí? Ó rò ní ọkàn rẹ̀ pé nítòótọ́ òun ó wo àká òun, òun ó kọ́ òmíì tí ó tóbi, òun ó sì kó gbogbo ohun ìní òun, òun ó kójọ síbẹ̀. Bíbélì sọ pé Jésù sọ pé ó ṣe àwọn nǹkan wọ̀nyí tán, ó tún wá ń wí ní ọkàn rẹ̀ nígbà tí ó kó gbogbo nǹkan wọ̀nyí jọ tán pé, ìwọ ọkàn mi, ní báyìí o, ìwọ ti ní ọrọ̀ púpọ̀ tí a ti kó jọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún fún ọ, máa jẹ, máa mu, kí o sì máa yọ̀. Bíbélì wípé nígbà náà ni Ọlọ́run dá lóhùn wípé, ìwọ aṣiwèrè ọlọ́rọ̀, ní òru yìí lè ó béèrè ẹ̀mí rẹ. Ẹ jẹ́ kí n sọ fún wa láṣálẹ́ yìí, ohun tí Ọlọ́run ń retí lọ́wọ́ wa nínú ayé ó kàn ju wípé a kàn ń lówó, à ń lọ́rọ̀, à ń kọ́lé, à ń nípò, à ń lọ́lá lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò tán lọ́jọ́ kan. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò dópin lọ́jọ́ kan. Gbogbo nǹkan wọ̀nyí yóò sì fún wa ní ìdánilójú pé tí a bá kúrò nínú ayé búburú yìí tàbí tí a bá béèrè ẹ̀mí wa, gẹ́gẹ́ bí a ṣe sọ nípa ọlọ́rọ̀ yìí, aṣiwèrè ọlọ́rọ̀ yìí, pé ní òru yìí la ó béèrè ẹ̀mí rẹ̀. Tí a bá béèrè ẹ̀mí wa ní òru, tí a bá béèrè ẹ̀mí wa bá a ṣe sọ nípa tọlọ́rọ̀ yìí, àwọn nǹkan wọ̀nyí ò lè fún wa ní ìdánilójú. Ohun mẹ́ta tí ò lè fún ọ ní ìdánilójú pé òun lọ sí ọ̀run tí a bá béèrè ẹ̀mí rẹ̀. Ohun alákọ̀ọ́kọ́, ó ní mo pè ní ohun ìní rẹ, your possession. Ohun ìní rẹ kò lè fún ọ ní ìdánilójú pé òun lọ sọ́run nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ. Gẹ́gẹ́ bí Jésù ṣe sọ nípa ti arákùnrin yìí wípé ẹsẹ̀ ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 16 rẹ̀, ó sì pa òwe kan fún wọn wípé ilẹ̀ ọkùnrin kan ọlọ́rọ̀ so èso ọ̀pọ̀lọpọ̀. Ó lọ́rọ̀ nítòótọ́, ó lọ́rọ̀, ó lọ́lá, ṣùgbọ́n Bíbélì ń sọ fún aláṣálẹ́ yìí pé nípa gẹ́gẹ́ bí a ṣe gbé kalẹ̀ nípa arákùnrin yìí pé gbogbo ọrọ̀, gbogbo ọlá tó ní yìí kò fún ní ìdánilójú ìjọba Ọlọ́run nígbà tí a béèrè ẹ̀mí rẹ̀. Ìwọ olùgbọ́ mi láṣálẹ́ yìí, kò sí ohun tó burú nú pé èèyàn lọ́rọ̀, kò sí ohun tó burú nú pé èèyàn ní ọlá. Ọlọ́run á máa bùkún fún èèyàn, Ọlọ́run á máa bá ẹni èèyàn pàdé, Ọlọ́run á máa sọ ènìyàn di ọlọ́rọ̀. Ṣùgbọ́n o, bó tilẹ̀ jẹ́ wùwù kí ènìyàn ní jẹ́ ọlọ́rọ̀ tó, ọrọ̀ fúnni ní ìdánilójú ìjọba Ọlọ́run nígbà tí a bá béèrè ẹ̀mí wa. Ohun alákọ̀ọ́kọ́ ni tí Ọlọ́run fẹ́ kó mọ̀ lónìí pé àwọn eléyìí kò fún ọ ní ìdánilójú pé ó ń lọ sọ́run nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ. O ní gbogbo nǹkan tí ọkàn rẹ pòǹgbẹ fún, o lọ́lá, o nílò ilé, o ní olọ́kọ̀, olówó púpọ̀ ní ilé ìfowópamọ́sí, o ní àwọn okoòwò púpọ̀. Àwọn ohun wọ̀nyí dára, kò sí ohun tó burú nínú rẹ̀. Ọlọ́run ò sọ, Bíbélì ò sọ fún wa pé ó burú láti ní àwọn nǹkan wọ̀nyí. Ọlọ́run ń pèsè rẹ̀ fáwọn tó jólótìtọ́ sí i. Ṣùgbọ́n ní lọ́kàn rẹ̀ wípé ohun gbogbo wọ̀nyí wọ́n lè dára nítòótọ́, ṣùgbọ́n wọn fúnni ní ìdánilójú ìjọba Ọlọ́run nígbà tí a bá béèrè ẹ̀mí wa. Ohun ẹlẹ́ẹ̀kejì tí ò fún ọ ní ìdánilójú tí a bá béèrè ẹ̀mí rẹ, ó ní mo pè ní ipò rẹ, ipò tó wà, your position, your position, ipò tó wà. Èyí ò fún ọ ní ìdánilójú nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ. Wọ́n lè jẹ́ gómìnà, o lè jẹ́ ohunkóhun, o lè jẹ́ alágbára kankan, o lè ní ipò, o lè jẹ́ adarí ní ilé iṣẹ́ kan, o lè jẹ́ ọ̀gá ní ibì kan.
Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ lónìí pé àwọn nǹkan wọ̀nyí, ipò adarí, àwọn nǹkan wọ̀nyí dára nítòótọ́, bó tilẹ̀ jẹ́ pé wọ́n wá pẹ̀lú ojúṣe. Ṣùgbọ́n jẹ́ n sọ fún ọ láṣálẹ̀ yìí, Bíbélì sọ pé àwọn ipò kò fún ọ ní ìdánilójú pé ò ń lọ síjọba ọ̀run nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ohun tí ò fún ọ ní ìdánilójú nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ̀, òun náà ni ohun tí mo pè ní takuntakun rẹ, pé níní ìmọ̀. Lédè òyìnbó mo pè ní pragmatism, pé ìwọ lè gbé, o ní ọgbọ́n láti gbé nǹkan kalẹ̀, o ní ọgbọ́n láti ṣe ohun gbogbo létòlétò tí gbogbo rẹ̀ ó sì ṣe dáadáa. Mo lè sọ fún ọ lónìí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò fún ọ ní ìdánilójú pé ò ń lọ sọ́run nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn nǹkan wọ̀nyí wọ́n dára nítòótọ́ gẹ́gẹ́ bí a ṣe rí nípa arákùnrin yìí. Bíbélì wípé ní ẹsẹ̀ 18, tó bá pẹ̀lú mi, ẹ má ṣe pẹ̀lú mi. Bíbélì ní ẹsẹ̀ 18, Bíbélì pé ó sì wípé, èyí ni èmi ò ṣe, èmi ò wó àká mi palẹ̀, èmi ò sì kọ́ èyí tí ó tóbi, níbẹ̀ ni èmi ò gbé tó gbogbo èso àti ọrọ̀ mi jọ sí. Ẹ lè rí ọgbọ́n àti àgbékalẹ̀ rẹ̀ nínú ara rẹ̀ náà ló ti ń rò pé èyí ni èmi ò ṣe, èmi ò wó àká mi, èmi ò wó palẹ̀, ikọ̀ èyí tí ó tóbi, èmi ò sì kó gbogbo ọrọ̀ mi jọ sí inú rẹ̀. A lè rí èèyàn tó wà diplomatic ni, ó ní ọgbọ́n, ó lè ronú dáadáa nítòótọ́, ó ní òye àgbékalẹ̀ àti láti ṣe ètò ohun ní ọ̀nà tí ó gúnrégé. Ṣùgbọ́n síbẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí kò fún ní ìdánilójú ìjọba Ọlọ́run nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ̀. Ohun kan ni mo ẹ jẹ́ ká kíyèsí nǹkan kan tí ó wá sí ọkàn mi. Òun náà ni pé tí a bá kíyèsí Bíbélì yìí dáadáa, kìí ṣe pé gbogbo nǹkan táwọn arákùnrin yìí ní ni ò jẹ́ kó ní ìdánilójú ìjọba Ọlọ́run rárá o. Ṣùgbọ́n tí a bá kíyèsí dáadáa, a rí i pé ní gbogbo ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ níbí, kò sí ibì kan tí a ti rí i tó ti dárúkọ Ọlọ́run tàbí tó faramọ́ Ọlọ́run, tó túmọ̀ sí pé kò ní nǹkan ṣe pẹ̀lú olùgbàlà. Gbólóhùn èmi, èmi rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, ìgbà 6 gbáko ló fi ń sọ tó ń sọ sí ara rẹ̀ láì ní ohunkóhun ṣe pẹ̀lú Ọlọ́run. Gbọ́ mi láṣálẹ̀, ṣé wọn náà rò ní ọkàn rẹ ni pé níwọ̀nba èmi náà ní ipò, mo mọ̀ọ̀yàn, mo gbajúmọ̀ nítòótọ́? Ìwọ náà wo ní ọkàn rẹ pé nítòótọ́ èmi náà ní ohun ìní, mo lọ́rọ̀, mo ní ohun gbogbo tí ó sì ṣe tí ó sì dàbí ẹni pé ó dára fún mi. Ní ó tó ń rò ní ọkàn rẹ ni pé nítòótọ́ èmi náà ní ọgbọ́n, mo ní òye láti ronú, láti gbé ohun kalẹ̀ tí ó gbé ó sì ṣe déédéé. Ohun tó dára làwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ, gbogbo nǹkan wọ̀nyí kò fún ọ ní ìdánilójú pé ó lọ sí ìjọba ọ̀run nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ̀. Gbọ́n tí Bíbélì sọ fún arákùnrin, ẹsẹ̀ 21, èmi ó sì wí fún ọkàn mi pé, ọkàn mi, ìwọ ní ọrọ̀ púpọ̀ tí a tò jọ fún ọ fún ọ̀pọ̀ ọdún, sinmi, máa jẹ, máa mu, máa yọ̀. Ṣùgbọ́n Ọlọ́run wí fún un pé, ìwọ aṣiwèrè, ní òru yìí lè ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ, ǹjẹ́ títa ní nǹkan wọn ni yóò wá ṣe tí ìwọ ti pèsè sílẹ̀? Ẹ gbọ́rọ̀ Ọlọ́run láàrin o. Ìwọ aṣiwèrè, òru yìí la béèrè ẹ̀mí rẹ, òru yìí la béèrè ẹ̀mí rẹ. Gbọ́ mi láṣálẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ohun ní rẹ ni your possession, ipò rẹ ni your position, tàbí ọgbọ́n rẹ, your pragmatism. Àwọn nǹkan wọ̀nyí wọ́n dára nítòótọ́, ṣùgbọ́n wọ́n lè fún ọ ní ìdánilójú nígbà tí a bá ìjọba Ọlọ́run, nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ. Ìwọ olùgbọ́ mi láṣálẹ̀, kí wàá ní ohun tó lè fún ọ ní ìdánilójú ìjọba Ọlọ́run nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ ní àṣálẹ̀ yìí? Ohun tí ó lè fún ọ ní ìdánilójú ìjọba Ọlọ́run nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ, òun náà ní àṣálẹ̀ yìí, òun náà ní wípé jíjọ̀wọ́ ara rẹ, rírẹ ara rẹ sílẹ̀ pẹ̀lú ohun gbogbo tó ní, pẹ̀lú ohun ìní rẹ, pẹ̀lú ipò rẹ, pẹ̀lú ọgbọ́n rẹ, ríyọ̀ǹda ara rẹ ní ìrẹ̀lẹ̀ sí iwájú Ọlọ́run, sí iwájú Jésù, láti gbàgbọ́ ní ọkàn rẹ wípé nítòótọ́ o lè ní gbogbo nǹkan wọ̀nyí, ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí ò lè gbà ọ́ là. Nítòótọ́ o lè lọ́rọ̀, O lè jẹ́ ọlọ́lá, o lè jẹ́ ẹni tó nípò, o lè jẹ́ ẹni tí ọ̀jọ̀gbọ́n, ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí wọn lè gbà ọ́ là. Bó tilẹ̀ jẹ́ pé a sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé gbogbo nǹkan wọ̀nyí burú, gbogbo nǹkan wọ̀nyí ò lè gbà ọ́ là, ṣùgbọ́n tọ̀ Jésù wá gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ. Rí ọkàn rẹ sílẹ̀, má jẹ́ kí ohun ìní rẹ kí ó bu ọ́ lójú, má jẹ́ kí ohun ìní rẹ kí ó mú ọkàn rẹ máa gbéraga sí Ọlọ́run, má jẹ́ kí ipò rẹ kó mú ọkàn rẹ gbéraga sí Ọlọ́run, má jẹ́ kí ọgbọ́n àti ìmọ̀ orí rẹ, má jẹ́ kó mú ọkàn rẹ gbéraga sí Ọlọ́run. Tọ̀ Jésù wá ní ìrẹ̀lẹ̀. Mọ̀ pẹ̀lú Ọlọ́run wípé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Mọ̀ pẹ̀lú Ọlọ́run pé nínú gbogbo nǹkan tó ní, ẹlẹ́ṣẹ̀ ni ọ́ ní tòótọ́. Gbà pẹ̀lú Ọlọ́run wípé nínú ohun gbogbo tí o jẹ́ tàbí tí o ní, ikú ni èrè ẹ̀ṣẹ̀ rẹ, ikú sí ọ̀run àpáàdé. Gbà pẹ̀lú Ọlọ́run wípé Jésù wá sáyé láti san gbèsè ẹ̀ṣẹ̀ rẹ. Mímọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, ikú lèrè ẹ̀ṣẹ̀ rẹ sí ọ̀run àpáàdé, ibi ìbànújẹ́ ayérayé, àti gbígbà pẹ̀lú Ọlọ́run pé nítòótọ́ mo gbà pé Jésù wá sáyé, ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Èyí ló lè fún ọ ní ìdánilójú nígbà tí a bá béèrè ẹ̀mí rẹ. Nítorí pé òtítọ́ ni wípé ọjọ́ kan ń bọ̀ nínú èyí tí a ó béèrè ẹ̀mí rẹ, kí o wá má bàa yọrí ìrìn àjò rẹ sí ọ̀run àpáàdé pẹ̀lú gbogbo tó jẹ́, pẹ̀lú gbogbo ipò tó ní, pẹ̀lú gbogbo ìmọ̀ tó ní. Ìwọ olùgbọ́ mi láṣálẹ́ yìí, kó má bàa yọrí ìrìn àjò rẹ sọ́run àpáàdé. Tọ̀ Jésù wá, kìí ṣe nípa ẹ̀sìn, kìí ṣe nípa ohunkóhun bí kò ṣe nípa ìgbàgbọ́. Má gbàgbé, Bíbélì sọ wípé òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ó ní kìí ṣe fún ẹ̀ṣẹ̀ wa nìkan bí kò ṣe fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé. Tí ìwọ náà bá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ lónìí, dandan ni ìwọ náà ó ní ìdánilójú ohun tí ó ní ìdánilójú pé tí a bá béèrè ẹ̀mí rẹ, òun lọ sí ìjọba Ọlọ́run. Ìwọ olùgbọ́ mi ní àṣálẹ́, ìwọ olùgbọ́ mi ní àṣálẹ́ yìí, ìwọ náà lè ṣe ìpinnu ńlá yìí. Ìwọ náà lè gba Jésù gbọ́, ó lè gbẹ́kẹ̀lé ohun gbogbo tó ní, ohun gbogbo tó jẹ́, gbogbo nǹkan tí yòókù tá ò bá ní nínú ayé, gbogbo ẹ ó dópin lọ́jọ́ kan. Ohun ẹyọ kan ṣoṣo tí ò ní dópin, òun náà ni pé nígbà tí a bá ti gba Jésù gbọ́ gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà, òun náà ni ìsinmi ayérayé wa. Bíbélì pè ní ìyè àìnípẹ̀kun, ibi tá ó ti lo ayérayé. Ó ò ṣe rò nípa rẹ̀ láṣálẹ́. Tó bá yẹ pé wọn náà ò tí ì gbà yìí, ohun gbogbo tó ń ṣe náà ni pé mo fẹ́ gbajúmọ̀, mo fẹ́ lọ́rọ̀, mo fẹ́ lọ́lá, mo fẹ́ nípò. Ìwọ náà lè rò láṣálẹ́ yìí. Gbọ́ nípa arákùnrin yìí, Bíbélì pè ní aṣiwèrè ọlọ́rọ̀. Aṣiwèrè ọlọ́rọ̀, ẹni tí ó ń ṣe ohun gbogbo ṣùgbọ́n tó ń yọ Jésù kúrò nínú rẹ̀. Ẹni tó ń ṣe ohun gbogbo ṣùgbọ́n tó ń yọ Ọlọ́run kúrò nínú rẹ̀. Gbọ́ mi dáadáa, ó lè ní ìdánilójú pé òun lọ sí ìjọba Ọlọ́run tá a bá béèrè ẹ̀mí rẹ̀, kó o sì tún jọ́rọ̀ lọ́rọ̀ láyé, kó o sì tún ní ipò láyé, kó o sì tún jí ọ̀jọ̀gbọ́n ní ayé, níwọ̀nba àgbà tó o bá ti gba Jésù gbọ́ gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà rẹ̀. Gbọ́ mi láṣálẹ́ yìí, kí ni ìwọ náà ó ṣe láṣálẹ́ yìí? Ṣé ìwọ náà ó gbẹ́kẹ̀lé ohun ìní rẹ ni? Àbó gbẹ́kẹ̀lé ipò tó ní? Àbó gbẹ́kẹ̀lé ọgbọ́n orí rẹ? Ó ṣe yọ̀ǹda ara rẹ fún Jésù. Ó ṣe wá síwájú rẹ̀ kó o wá tọ̀wọ̀tọ̀wọ̀ lónìí pé o gbà á gbọ́, kó o gbà á gbọ́ gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà rẹ. Bíbélì wí pé mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, mọ̀ pé ikú lèrè ẹ̀ṣẹ̀ rẹ sọ́run àpáàdé, ibi ìbànújẹ́ ayérayé. O ò lè gbára rẹ là, ohun ìní rẹ ò lè gbà ọ́ là, kò sì sí ohunkóhun, kò sí ẹnikẹ́ni tó lè gbà ọ́ là bí kò ṣe Jésù nìkan. Tó bá gba èyí gbọ́, tó sì rí ara rẹ sílẹ̀ níwájú rẹ̀, yóò gbà ọ́ là, yóò sì ṣàánú fún ọ. Tí ó bá yẹ pé yìí ni ìpín rẹ láti jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa tó gbàlà, tó bá jẹ́ pé ò tí ì ṣe yìí, tó jẹ́ pé nǹkan míì ló sì ń gbẹ́kẹ̀lé, ó lè gba àdúrà yìí tẹ̀lé mi. Jésù Olúwa, dáríjì mi, èmi ẹlẹ́ṣẹ̀. Mo mọ̀ lónìí pé ohun ìní mi ò lè fún mi ní ìdánilójú ọ̀run tí a bá béèrè ẹ̀mí mi. Mo mọ̀ pé ipò mi ò lè fún mi ní ìdánilójú ọ̀run tí a bá béèrè ẹ̀mí mi. Mo mọ̀ wípé ọgbọ́n àti ìmọ̀ mi ò lè fún mi ní ìdánilójú ọ̀run tí a bá béèrè ẹ̀mí mi. Ṣùgbọ́n lónìí mo gba ikú rẹ gbọ́, mo gba ìsìnkú rẹ gbọ́, mo gba àjíǹde rẹ gbọ́ pẹ̀lú fún ìgbàlà ọkàn mi. Jọ̀wọ́ Olúwa, fún mi ní ẹ̀bùn ọ̀fẹ́ rẹ tí í ṣe ìyè àìnípẹ̀kun, kó o sì gba ọkàn mi là, kí n lè wà pẹ̀lú rẹ títí láéláé. Ẹ ṣé Jésù, nítorí tí ẹ kú fún mi, tí ẹ sì gba ọkàn mi là. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá wa àti Ọlọ́run wa, ẹ ṣé o. Ẹ ṣé fún gbogbo ọkàn tí ó ti gbọ́, gbogbo etí tí ó ti gbọ́, gbogbo ojú tí ó ti wò láṣálẹ́ yìí. Jẹ́ mo gbàdúrà Ọlọ́run, ẹ ràn ọkàn kọ̀ọ̀kan lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ láti lè kíyèsí àwọn ọ̀rọ̀ yín wọ̀nyí. Ẹ ràn wá lọ́wọ́ láti mọ̀ wípé nítòótọ́ nínú Jésù Kristi nìkan ṣoṣo láti ní ìdánilójú ọ̀run nígbà tí a bá béèrè ẹ̀mí wa. Ògo àti ọlá ni fún orúkọ yín títí ayé la máa yìn yín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa láṣálẹ́ yìí. A sì dúpẹ́ pé Ọlọ́run ti lo ọ̀rọ̀ rẹ̀ láti jẹ́ ìbùkún fún wa láṣálẹ́ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé ète tí Ọlọ́run fi rán wa jáde òun ni láti sọ fún ọ nípa ìgbàlà ọkàn rẹ. Mo ní ìdánilójú pé tó o bá ṣe tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, ìwọ náà ní ìgbàlà, torí Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí ó bá porúkọ Olúwa la ó gbàlà. Tó bá jẹ́ pé o ti ṣe ìpinnu náà tó o sì fẹ́ ká mọ̀, jọ̀ọ́ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08162081344, 08162081344, tàbí ẹ tún lè pè wá lórí Glo number wa 07055307492, 07055307492. Àlàáfíà fún yín, ẹ ṣé púpọ̀.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá.